Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lucky, Alájà, Alájà. Jíjà, jíjà, jẹ́ni tó ọwọ́ ẹ̀ àlàyé kíyà. Àrùkù ọmọ lè wọ́n wù, ayé ìlànà màgbéyà. Àlàyé kíyà, àlàyé kíyà, àlàyé kíyà. Fàrúkù ọmọ lè wọ́n wù. Fàrúkù ọmọ lè wọ́n wù mí. Fàrúkù ọmọ lè wọ́n wù mí. Lucky, Alájà, àti Fàrúkù ọmọ lè wọ́n wù mí. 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 Ẹ̀yìnkò. Ẹ̀yìnkò ọkọ̀ mọ̀sùlùmí. Ayé lọ ní Nàìjíríà yóò ṣe ìlú Ẹ̀sìpàyọ́lọ̀ náà máa wà. Olúwa yóò fojú. Àyè dàbí ọmọ bàbá wa. Abíọ́dún olóyè, ọmọ bàbá wa mi àyè Abíọ́dún. Ọ̀rẹ́ kẹwàá ní ọtí pèsè. Àná kẹwàá ní ọtí pèsè. Ọ̀nkú ló jẹ́ onímọ̀tàlá ìgbẹ́ra. Afọláṣadé mi àdúrí. Lọ́dún ní ọmọ kákàrà, bàbá olóyè. Àwọn tí ní àrùn ọmọ mọ́ṣọ́lá. Ọkùnrin ní mọ́tàlá ìgbẹ́ra. Láàrin bàbá kàfàrà. Ọ̀yàdé kòró ìyàrá bá fi. Àtijọ́ ń ṣe eré ọ̀lọ́mọdé. Ó tún fún mi lọ́mọ ìlera. Ìlera ní mọ́tàlá ìyàwó Fọláṣadé. Afọláṣadé ìlera. Àyìndé Jamiu ọmọ káàkà wá. Jẹ́nu bàbá olóyè ọmọ káàkà wá. Ọ̀rẹ́ tó lé Fáṣọlá. Àyìndé Jamiu ọmọ káàkà wá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.